Rí kòkò tá a fi sè é.
Èmi ni, èmi Àbẹ̀ní, mo dẹ̀ ti ṣetán láti fi olùgbòrò pa.
Agbófinró ń bẹ ní ẹgbẹ́ yìí o. Bí mo sì ṣe dúró yìí pàápàá gan, mo lè dájọ́ tó bá wù ú.
Ìjọba wà ládùúgbò wa káwọn méjì sókè bí ẹni tó fẹ́ yọ Olúwa. Kẹsẹ̀ mi máa gbẹ̀gbẹ̀gbẹ̀ bí ẹni tó fẹ́ jẹ koríko. Ẹ jẹ koríko.
Ẹ ó yẹ máa jẹ.
Ṣé àjẹpẹ́ lélẹ́yìí?
Àjẹpẹ́ náà ní fún yín.
Èmi ó ṣèwádìí tí máa ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni èmi ọmọ oníkọ̀ ọ̀dájú ọ̀dájú ọ̀nà ìlọ́wọ́. Wọ́n wádìí.
Àbílú o, àṣàṣì o.
Bákùkọ bá kọ láyé, jìnnìjìnnì adáre díẹ̀.
Ìwọ, èmi ń de, ìwọ ń tù.
Bó bá dé ní gbagba, màá máa tù ní. Àmọ́ bí èmi bá dé, mi tí mọ bàbá ńlá kú bàbá ẹ̀ tí ó tù.
Gbogbo ìrìnkèrindò rẹ pátá, ọwọ́ mi báyìí ló wà. Mi ò sì ní bí ọ kó má rìn lọ síbi tí wàá ti lọ kú. Kó kàn mí torí ìdùnnú mi.